Ṣẹlẹ̀ láyé yìí. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ wí, mélòó la ó sọ? Àfi kó rí ẹni kò níyọ nínú lásìkò ayé yìí. Ẹni torí bá kó yọ ṣóun ló yege. Torí ọ̀tá ń bẹ nílé, ọ̀tá ń bẹ lóko. Yeah. Ìrírí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àṣeni ń bẹ nílé o, àṣeni ń bẹ lóko. Àfẹnitórí bá kó. Ohun tá ò mọ̀ ayé, ohun tá ò mọ̀ ó ṣàgbà wá. Ohun tá a mọ̀ la mọ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ohun tá a rí, àlọ́ ohun tá ò mọ̀ ṣàgbà wá. Ohun tá a rí o. Yeah. Yeah. Níbi tẹ́rìn dé lẹ máa rí mọ́. Àní níbi tẹ́rìn dé lẹ máa rí mọ́. Ẹ ò rìn jìnnà lẹ ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ bàdẹ̀ gbó títí títí yóò rọ kẹrẹ tó súnké. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ìrírí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o. Ẹ̀bẹ̀ ní kábẹ́ òòṣà òkè kájàlú ibi kó má ṣe ṣẹlẹ̀ nílé wa. Bí wọ́n pín ní tẹ́tẹ́ ń kọ́bọ̀ kò ní yẹ wá. Àjálù ibi kò ní wọlé wa. Níbo láyé yìí wá ń lọ? Níbo láyé yìí wá ń lọ? Àfi kó rí ẹni kò ní.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you, thank you.
How old are you now?
Ah.
How old are you now? How old are you now, Mr. Thomas? How old are you now?
Okay. I'll answer that question. I'll answer you. I am plus one today. I'm plus one today. I'm plus one today, my people. I am plus one today.
Happy birthday, happy birthday, my friend. Happy birthday. I'm happy. So happy for you.
Thank you.
So happy for you, man.
Thank you.
So happy. So happy for you.
Mi mọ̀ kó máa meet up o. Thank you so much.
Why would I?
Thank you.
You're one out of a million.
Thank you so much. I appreciate. I really appreciate. Thank you so much. O ṣé ọ̀rẹ́ mi.
Ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín, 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 o ṣé gan.
Let's have a selfie, right?
For real? Ah, no, I'm not a picture person, Joe. No.
It doesn't matter. It's your day anyway, so.
For real? Okay. Oh, this looks nice. Yeah.
Oh, yeah.
Yeah. Thank you. Thank you.
Cheers, brother.
Thank you. Thank you. Ẹ jọ̀ọ́, títí bá ń wá bá ń jọ, please, they will sort you. Bá ń fún ní drink kò jẹ́ kó wà okay. Yeah, o ṣé gan. Thank you. Thank you so much, aunty. I am so grateful. Thank you for coming. Yeah.
Can you pick the call, please? She's still not picking.
Okay. All right. I'll just try. I'll try and call her back. Okay, let me try again.
Atẹ́gùn kì í ṣẹ̀wọ̀n. Any day, anytime, I will always outsmart you. Èmi ti dàgbàdo onúgò, ó ti dà òmọ́jú fẹ́ dìyẹ. Ọkùnrin bá dánwó ẹ̀wò, wọ́n jẹ́ lọ. Á gbé ìta sí ìwé obìnrin àtẹ̀yìntọ̀ lásánlásán. Ah! Táyì bọ̀! Yéé! Ah!
Shut up! You do anything funny, máa fọ́ orí ẹ.
Ìwọ ló yìnbọn! Ìwọ ló yìnbọn!
Lẹ́nu wẹ̀rẹ̀ sọ́hun. Ló tún bèèrè
Ọ́fíìsà. Àní.
Àgbọ̀ òwe kọ́kọ́ ṣe wá bíbá yìí.
Mr.
Olówó.
Ẹsẹ̀ fúláàsì máa mú ṣẹlẹ̀ fún yín.
Babe, you saved my life again. What can I do without you?
Oh.
Who is it? Huh?
I'm coming. I'm coming. Mo ti gbọ́, mo ti ń bọ̀.
Let's get to work. Let's go!
Yeah, I hope, enjoy, right? Yeah.
I'll just stay here and wait for them. Ah, Damola, oh my God, you look beautiful. Thank you. Wow. Beautiful. Thank you.
So beautiful.
Ẹ ṣé, ẹ ṣé. But mo fi hàn pé ẹni wá mọ́ ni ṣá.
Ah, sis, you're so sorry. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé a sáré tidy up loose end kan ló jẹ́ ká pẹ́. Very, very sorry.
As for me, ìfẹ́ wa mọ̀ tí mo ṣe wà because, as you can see, I'm tired.
Yeah, I can see.
Ẹ kì í máa lọ́lé kí n lọ sùn.
But ẹ̀yin girls, ẹ ní láti máa ní time fúnra yín o. 'Cause ẹ̀mí ṣẹ́gun jèmí èèyàn lọ o. Anyway, let's go in. Let's go in. Come, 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 come. Thank you. And I hope you guys are really enjoying yourselves.
Babe, You okay?
Oh, baby. Yeah, I'm good.
Pẹ̀lẹ́.
Yeah, I'll be right back. Yeah?
Yes, all right, no problem. Ṣé ṣe my right? Pẹ̀lẹ́. Hope you guys are having fun. Thank you. Thank you so much. Ah, àwọn àlejò ńlá rẹ̀. Àwọn àlejò ńlá lóde yìí. Thank you so much. Thank you for coming. Ah, mi mọ̀ pé màá mẹ́kẹ́ o. Thank you so much. I really appreciate it. Ẹ ṣé gan. Ẹ pẹ̀lẹ́. Out of your busy schedule, you're here. Thank you. Thank you.
Mo fi pa tí mi nǹkan tó pọ̀.
Well, it really means a lot. But bigger fàájì ń lọ lókè. Let me take you upstairs. Kẹ́ lọ meet àwọn àlejò mi. Hope you guys are having fun.
Ṣé mo kò yìí máa drive pẹ̀lú tó mu tójú ẹ̀ pọ́n tójú ẹ̀ pọ́n? Wọ́n máa gbé wá.
Babe. Babe. Bankole. Ah, o ṣe wá tó síbí báyìí.
Ọjọ́ ayọ̀ mi ló jẹ́. Ọjọ́ ìbí mi o, táráyé wá ń bá mi yọ̀. Ọjọ́ ìbí mi o, kò ní dọ́jọ́ ìbànújẹ́. Ọjọ́ ìbí mi o, táráyé wá ń bá mi yọ̀. Kò ní dọ́jọ́ ìbànújẹ́. Kí wọ́n má ṣe fojú sunkún.
Àjọ sọ báyìí o.
Ẹ má sunkún mọ́, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọwọ́ ọlọ́pàá máa tẹ àwọn tó ṣekú pọkọ yín. Ẹ má sunkún mọ́, torí ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Madam, ẹ kú ọ̀rọ̀ èèyàn. I am very sorry for your loss. Accept my condolences. Ọlọ́run jẹ́ ká rí eléyìí mọ́. I know you're bereaved right now. Mi ò mọ̀ bóyá ẹ ní strength láti dáhùn àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín regarding your husband's death.
Yeah.
Oh, okay. Oh.
Sorry. Yeah, calm down. Yeah, calm down. I understand. Just take it easy with yourself.
Mi ò jẹ́jẹ́ lọkọ mi. Ọkọ mi ò kì í fa wàhálà. Ta ló lè dán mi ní ìwọ̀? Ta ló pa mí lọ́kọ?
Madam, it's okay. It's okay. Calm down.
Ẹlẹ́dọ̀dọ̀ àti wọ́n sùn. Èmi ni mo sùn ẹkú tí mo ṣe wá pàdé jíjí láàárọ̀ èmi kò yé mi.
Táìmù lè wọlé lọ sùn lánàá.
It could be past 12 ni.
And then wọ́n fẹ́ béèrè mà, ṣé wọ́n jálẹ̀kùn wọlé ni?
No, there was no sign of any forced entry. Wọ́n ilẹ̀kùn yẹn wà intact.
Ṣe bẹ́ẹ̀ náà rí lẹ́kùn ìgbà tẹ́ wọlé, kò sí pé wọ́n jálẹ̀kùn.
Àmọ́ àwa náà ti rí already, tó ẹ̀ mú yín sọ fún wọn pé there was no forceful entry.
Calm down. Okay, ṣé ẹ ṣì lè rántí àwọn faces tó wá sí party and
Kò jẹ́ kí n ṣì lè rántí kankan nínú wọn. Yeah, I can still remember them.
Is there any pictures, like ṣé wọ́n ẹ̀yà pictures àwọn èèyàn tó dáa máa?
Yeah, I've got pictures on my phone. I've got pictures, yeah.
Oh, cool.
Auntie, another question tí mo fẹ́ béèrè pé I hope you have those pictures on your phone.
Yeah. Oh, cool.
That's nice.
Ẹ dákun, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o. Ẹ jẹ́ kí ẹ̀kọ́ kó fojú mímu hàn. Ẹ dákun.
Iṣẹ́ wa bí iṣẹ́, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe rán wa létí.
Yes, sir. Yes, sir. Mo ti designate one of our best officer láti lọ investigate matter yẹn, sir. Oh, yes, sir. There is no problem, sir. I will surely get back to you, sir. As soon as possible, sir. There is no problem. Okay, sir. Okay. Bí tí mo rán yín lọ́kọ́, investigations tí mo ní kí n lọ ṣe.
Yeah, a ti lọ síbẹ̀, so a ti ṣe one or two things. Then a ti béèrè list àwọn guests wá sí event yẹn. So we are going to start our job from there.
Okay. That's no problem. Bolo, you see, the rules of our profession Kò ní allow ẹ láti lè lead team yìí because nítorí bó ṣe relate mọ́ olóògbé. Because of this, màá fẹ́ kí Dára lead the team yẹn. Though mi ò ní stop her from the team, wàá sì jẹ́ ara team yẹn, but you won't just be the leader here anymore. Gbogbo wa la mọ̀ pé you are a very smart and good officer, but nítorí nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe nílé lead wọn mọ́. I'm so sorry. Dáramọ́lá, so you have to continue from where she stopped.
Sir. All right, sir.
Hmm?
Yes, sir.
So, and I want you to be very quick about the investigation.
All right, sir.
Hmm?
Yes, sir.
Okay. You people.
Sir, mo fi ń dá yín lójú wípé mi ò ní disappoint yín. Èmi àti Bólú náà a ṣì máa ṣiṣẹ́ náà láti bring èèyàn tó ṣiṣẹ́ burúkú ètò justice, sir.
Okay.
Yes, sir.
No problem. You can go back to your seat.
Yeah, yes, sir. Mo promise yín pé mo ò ní jẹ́ kí affiliation mi kó affect investigation yìí.
That's good of you. Okay, go back to your seat.
Okay, sir.
Má sọ fún mi wípé ó tún ti gba case mi o.
Actually, mo ń wá the right time láti sọ fún ẹ náà ni, baby. You see this very case? Ọ̀gá mi gangan, àwọn náà hand over fún mi.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ náà? Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ṣá? Because tí nǹkan tó ń sọ tó bá yé wọ fúnra rẹ̀, ò ní jẹ́ kó jáde lẹ́nu ẹ̀. What are you saying? Have you forgotten your promise to me? Have you? Oh, and just in case tó bá jẹ́ pé o ti gbàgbé, I will remind you. Hmm? You promised me that tẹ́ bá ti apprehend Palmer, èmi àti ẹ máa ṣe introduction wa now. Now o tún ti gba case mi, you're facing and devoting your time to another case.
Baby, I'm sorry. Má bínú. Wọ́n náà mọ̀ pé mi ò lè kọ́ṣẹ́ sọ̀rọ̀ ọ̀gá mi lọ́wọ́. Wọ́n náà mọ̀. Hey, I'm sorry. Okay, baby, you know what? See, I promise you this time around that after this very case, mo ní gba any other one tí ta máa fi ṣe introduction wa, ọkọ mi.
Oh God. That's what you keep saying all the time. You keep saying that all the time. Why?
Baby, baby, you don't have to be like this. Strong, ọkọ mi, jọ̀ọ́. Please, baby, please. I'm sorry. Kò ṣe jọ̀ọ́. This is not about me alone. I'm sorry. Come, please, please. Baby. Smile. Smile now, baby. I'm sorry. Just go now.
It's okay.
Babe, do you know that I'm worried so much.
Why?
Baby, you see this very case? Ó wà tricky, kind of. I'm already exhaust gbogbo àwọn suspects mi.
Then look beyond your usual suspects.
I'm tired. I'm tired.
A ti lọ 4 more laps.
Oh, For what?
A máa lọ 4 times. Just four more.
No, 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 baby, I'm tired. Oh, baby, I'm tired. I'm tired.
Mo mú lọ fún Olympics now. Ah, má pa mí.
O máa ń prove strong yẹn. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn?
Of course I'm stronger than you.
You're strong.
Yeah.
You're strong. Prove to me that you're
Yeah, baby, let's go, let's go.
Ọ̀lẹ́ ni.
Oh, thank you.
Ah, mo dé bọ́ ẹ̀ gan. Ah, àpá tí mo fẹ́ o fúyẹ́ o.
Ah, kí ló
Yeah.
Ọkọ mi Àkànjí, ọmọ ajífowóṣeré, ajílálà èṣù. Àfi gbogbo ọjọ́ dán lára bí egbin.
Oh, wow.
Happy birthday, my darling husband.
Thank you.
I love you so much, baby.
Thank you, my love. Thank you so much. You know what? Tí n bá tún ayé mi wá, ìwọ ni màá tún fẹ́.
Of course. Tèmi gan bá tilẹ̀ ayé mi wá, I want to be your darling wife.
I mean, I'm treating you right.
Yeah, baby.
I treat you well for you.
Yeah, baby.
Ó gbómi jẹ́ lójú mi o. Ọkàn mi gbọgbẹ́, n ò rẹ́ni rẹ̀ mi lẹ́kún. Ìfẹ́ ọkàn mi ti lọ. Mo rántí bá ti ń ṣe nígbà yẹn. Ìfẹ́ ọkàn mi ti lọ. Ta ni yóò ṣẹ́ni kejì mi o? Ẹni tí mo fọkàn tán. Ẹni tí mo fẹ́ dénúdénú. Ẹni tó múnú mi dùn. Kí ló dé? Yé, kí ló dé? Tó fi mí sílẹ̀ lọ. Yé, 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 kí ló dé? Ìrántí yìí mọ́kàn mi gbọgbẹ́. Ìrántí yìí gbòmijé lójú mi. Ìlérí tó ṣe ni pé a ó jọ dàgbà darúgbó. Ìlérí tájọ ṣe ni wípé a ó jọ dàgbà dògbó. Kí wá ló dé tó fi fi mí sílẹ̀ lọ? Yeah. Ìfẹ́ mi wá dà. Ìfẹ́ mi wá.
Baby, so when are we going to Dubai?
Whenever we do, and we're able to buy anything there. It is do and buy. Nǹkan tó bá ti do ló máa lọ rà ní Dubai.
What's that?
Ìwọ ò mọ̀jú ká máa rà lọ.
Ah, ah, so kí ló wá wà fún mi fún?
Ẹ máa bọ̀ ti bọ̀.
Lọ́wọ́ ẹ̀.
Ticket ò really wọ́n now. Ó dẹ̀ lọ́sàn-án ẹgbẹ́ kan wáyé kan wá sáré tẹ̀lé lọ. Is that really?
Oh my God, you're so funny.
Wọ́n wojú yẹn ló jẹ́ Mo jẹ́ tí mo mọ̀ ní máa wọ̀.
Ṣó mọ́ ni?
Anna.
Bankole.
Anna.
Bankole.
Ojú mi ò lè tàn mí jẹ.
Ah, is this you?
Oh, wow.
Ah, what's up?
Anna. What's good?
I'm fine. How are you?
You're so big now. Gbogbo ẹ ti palash. How's life now?
Fine, thank you.
Ojú ẹ̀ ń dán o.
Àbí o.
Mo rò pé àmì méjì méjì lọ́run dáyọ̀ ní mi lè ṣe é mọ̀.
Ah, èmi náà kúkú ni o.
Anna gbangba.
How have you been?
I'm not bad, surviving.
Ah, you're not looking bad.
Oh, wow, thank you. You're looking great too.
Thank you, thank you.
See you.
Yeah, same here.
Anna, Anna. Báwo gbogbo ẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
That's my wife.
Oh, really?
Please come with me and meet my wife.
Oh, okay.
Anna, I was like, ojú mi ò lè tàn mí jẹ́ Anna náà ni now.
Èmi náà ṣáà wò ó pé.
Sheila, that's Anna.
Hello. Hello, ma'am. Good afternoon. How are you?
I'm fine.
Ìgbà tí mo dé Èkó bí 10 years ago. Ilé dáadẹ́ ni mo kọ́kọ́ gbé. Such a nice man.
Ẹ̀hẹ̀, lóòótọ́ ọ̀dọ̀ wa ni ọkọ yín gbé.
Àmọ́ wọ́n jẹ dádì mi lówó kó tó di pé wọ́n kúrò.
Anna. Ok, màá san gbogbo ẹ̀ lénìí.
Eh.
Tó bá wù kó jẹ́ màá sit down, sit comfortable.
Ah. Oh, thank you.
Sit down, sit. Sit down, sit. Yeah.
Thank you.
Ah, Anna.
Ah, ah, dádì máa ti ṣaláìsí o.
Dádì ńkọ́?
Àmì, àmì.
Àmì o, láti ti kú.
Sọ kí ló wá ṣe mí?
Mo wá meet pẹ̀lú èèyàn kan bíbá ẹ̀ ni.
Oh, okay.
Ó yẹ kẹ́ni ẹ̀gán ti dé bí mi mọ̀ wá tí ó ṣe ti dé.
No, kí ni kí wọ́n fà? Everything on me. Whatever you want. Wine,
No, I'll take water for now.
water, okay. Excuse me, can we have water, please? So what do you do now, basically?
Ìrírí oríṣiríṣi. Ìrírí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ló ń ṣẹlẹ̀ láyé yìí. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ wí, mélòó la ó sọ? Àfi kó rí ẹni kó yọ
Excuse me. What is going on here?
What's going on where?
Báwo mo ṣe débi báyìí? What did you do to me?
Look, Hannah, stop being a child. Sorry, years ago tí mo fi ń gbélé yìí, ojú mi wà lára ẹ̀. Mo dẹ̀ fojú sọ, mo fẹnu sọ, mo fara sọ, kàn gbọ́n rí ni. You know, but as fate we have it, destiny brought us back together. Well, this is an opportunity to have a taste of the sweet little thing called Hannah. You know what, baby? You are so sweet.
Bankole, did you rape me?
Yeah. Ẹ má jẹ́ ká lo word rape in particular. Because mo kò tí n bá bá ẹ sọ gẹ́gẹ́ bí ọkùnrin sóbìnrin, ó ṣe máa máa gbọ́n rí náà ni. Mo kàn play a little prank on you and then luck shines on me. Look, babe, it is something so sweet that we shared.
Excuse me, so how did you go about it? But kí ni nǹkan tó ṣe fún mi? Because we were at the bar with your wife. Get here.
Kí ló ṣe ẹ́ tó ṣe bí ọmọdé bíbí?
Excuse me, please, what are you doing? What? Just
Farabalẹ̀ ní èyí tí má ní má kàrà wait kí ló ṣe fara wá dé ṣe
leave me alone! Leave me alone! But stop it! Stop it! Leave me!
farabalẹ̀ má yẹ kó dàbí pé wọ́n pọ̀ sí
Leave me alone.
Lóòótọ́, èmi ni mo fi notice sínú àpò ẹ̀ níjọ́ yẹn. Àmọ́ Ọlọ́run bá rínú mi ní à. Mo kàn fẹ́ fi ṣẹ̀rù bà ní nítorí pé.
It's okay, it's okay, it's fine, it's okay, it's okay, it's okay, it's okay. Ha! People lady you pa. With my years of experience in this job, I know a liar when I see one. Let me tell you, only a fool ọ̀dẹ̀ tí ò mọṣẹ́ tó ṣe, òun nìkan ló máa believe all this story, what about story tó ń sọ fún wa bíbá. She's lying! I know! Ah!
Empty threat lásán ní gbogbo ẹ̀. Ọlọ́run bá inú mi lè pàdé ẹ̀ débi tí màá fẹ́ ìyá mi kò ní mo pa.
Listen to me. Listen to me carefully. Mr. Thomas rape ẹ. According to your fabu, ó ní pé Mr. Thomas rape ẹ, but ó deem ẹ fit láti report ẹ fún authority. Ó tún wá láyà. Ó lọ sí party ẹ̀ uninvited. Ǹjọ́ jẹ́ mọ̀ wípé láàrin gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà ní party yẹn jọ yẹn, ìwọ nìkan ló ní motive láti pa. No other person. But you know what? By the time tí mo bá ṣetán pẹ̀lú ẹ̀, fúnra rẹ̀ báyìí ló máa pè mí, ló máa sọ fún mi wípé I am ready to confess.
Ẹ ṣàánú ẹnu ẹni Ọjọ́ ayọ̀ mi ló jẹ́. Ọjọ́ ìbí mi o. Táráyé wá ń bá mi yọ̀. Ọjọ́ ìbí mi o. Kò ní dọjọ́ ìbànújẹ́. Ọjọ́ ìbí mi ò yẹ. Táráyé wá ń bá mi yọ̀. Kò ní dọjọ́ ìbànújẹ́. Kí wọ́n má ṣe fojú sunkún mi o. Ara ibi dákun má fi mí dá bàbá. Jọ̀wọ́ máa ṣọ́ mi.
Baby, kí ló wá ṣe ní restroom látàárọ̀? Ah, I've been waiting. God. Baby, baby, what happened? Oh, baby, oh, baby, sorry.
Ah.
Oh my God, kí ló wá ṣẹlẹ̀?
Ah, yé.
Ah, sorry, sorry, sorry.
Mo yọ̀ lórí ẹ̀.
Kí ló máa ń ṣàwọn ará òtẹ́ yìí gan pàápàá? I'm very sure pé wọ́n 4,000 yẹn dáadáa. I'm sorry, my God, sorry, sorry, baby. No, stop, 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 stop.
Kódà ẹ
Oh, sorry.
Mo kọ́ tó bá ṣe fún mi.
Hey, yeah.
Ìjọba ń pè reception wọn kó wá tẹ̀lé fọ́ọ̀tì.
Okay. Okay.
Ẹni tí mo fọkàn tán, ẹni tí mo fẹ́ dénúdénú, ẹni tó múnú mi dùn. Kí ló dé? Yé, kí ló dé? Tó fi mí sílẹ̀ lọ, yé yé yé, kí ló dé?
Ọ̀rẹ́, case ikú ọkọ ẹ̀gbọ́n Bólú, ó máa surprise mi gan o. Gbogbo ọ̀rọ̀ case wọn ló ti wà lórí social media everywhere, and mo tiẹ̀ tún gbọ́ pé wọ́n nìkan lára àwọn girlfriend ẹ̀ òun ló pa á. And àti ẹ̀ tí wàá gbọ́ pé ọwọ́ dẹ̀ ti bà á.
Ta ni? Ẹni tán ní pé ó likely kan release ẹ very soon. Yes, nǹkan tí Dára sọ fún mi nìyẹn. Ó ní wọn ò ní enough evidence láti charge ẹ lọ sí court.
Pẹ̀lú báwọn yẹn ṣe ń prognose pé òun ló máa pa, òun ló máa pa. Ṣé iṣẹ́ ọlọ́pàá tíyàwó ti jẹ gan ṣe, ṣé kò sú ẹ ni? Ṣá máa ní time fún wọn ni? Ẹjọ́ lẹ́ni, ẹjọ́ lọ́la.
Ó máa ní time níbi tí báwo? Ìyàwó tèmi o. Sórí generalization ní gbogbo ètò ìsọ yẹn o. Pé wọn ní time fún. As for my own babe Dáramọ́lá, èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀ almost every minute. I'm telling you. Bó ṣe wà yìí, bó ṣe wà níbi iṣẹ́ nísìnyí tí mo mọ̀, tí n bá pè, ó máa pick up. Ó wà lójú ogun, tí n bá pè, ó máa gbé call mi.
Bọ̀ tó bá wà nílé pẹ̀lú ìwọ gan, tó bá pè fún emergency, á tún sọ fún òun lọ bí iṣẹ́. Ìtura ilé mi ò ṣe like iṣẹ́ ọlọ́pàá. I don't like it at all. Wọ́n ní time fún family wọn.
Ọ̀rẹ́ yín ò disturb nǹkan tó wà láàárín mi àti baby mi. Our communication is steady, 100% ní 100 wọ́n gbọ́ 100. Òun ni bó ṣe wà yẹn, tí bá pè nísìn, ó máa gbé call. Ibi iṣẹ́ ni mo mọ̀ tó wà o, but ó máa gbé call mi ní máa pè.
Ó dà pé wo jẹ́ àgbọ̀ cause tó ń ṣe self defence fún ìyàwó ẹ̀ sí, I don't understand.
Ṣé mo fẹ́ máa fún ẹ lófo ni?
Pé jẹ́ ká gbọ́.
Kò sí wàhálà. Ó dàbẹ́ ni pé doubting Thomas ni wọ́n ń tiẹ̀. Aago kọ́
Ọlọ́pàá Naija police.
Ṣé mo wá fẹ́ máa fún ẹ lófo ní báyìí?
Èmi ò lè fẹ́ ìyàwó ọlọ́pàá o. Fẹ́ fọlọ́pàá wọn afọlọ́pàá Naija.
Torí wọn ní time àbí?
Wọn ní time.
Ìbọn ló ti ń rìn kiri.
Ìwà wọn báyìí ló ti ṣe rí.
E go shock you.
Mi ò sọ, mi ò sọ, mi ò sọ fún ẹ.
Again, I'm not worried. Ó máa pick ẹ. Hello, baby. How are you? Báwo ni? Báwo ni iṣẹ́? Ah, èmi náà wà ọmọ okay o. I was just missing you, so I decided to call you and hear your voice. Yeah. Okay, you know what? Má pẹ́ dé lálẹ́ o. Okay? Now I'm gonna get you a gift. And if you want to see the gift, you have to come home early. Yeah. Okay, babe. Bye again. Disturb it. All right, now you can go back to work. Love you. Mwah.
Ó mà Kọ́lẹ̀ tó
Tó tán, no, tó tán, tó tán, ṣo ti rí nísìnyí.
Tó wáyé pé mo ta tẹ́tẹ́ ni wàá ti jẹ́wọ́ mi.
Gidi. Bóyá kò kúkú gbé lẹ́ẹ̀ma.
Ó ti late now.
Ó ṣe kí ni?
Ó ti late.
Ẹgbẹ́ ní ẹ.
Ọlọ́pàá.
Wá ibo là ń lọ jàre, àbúrò yẹn lẹ̀.
Ṣé àlọ́ Balis bar náà ká lọ chill.
Ẹ ìbẹ̀ láyé wà báyìí.
Yes, na wọlé ọ̀rẹ́. Èmi ò lè fọ ọlọ́pàá ṣá ọlọ́pàá. Níbo?
Bólú, ṣé lóòótọ́ ni rumour tí mò ń gbọ́ pé ẹ fẹ́ fi killer yẹn sílẹ̀?
Sister mi, ẹ máa calm down. Ẹ ní sùúrù gan. Ṣé rí case kò sí lọ́wọ́ mi mọ́. And mo really ní power kan lórí case tó wà lẹ́yìn sìn. But the thing is, mo assure yín pé we surely get to the root of this matter.
Well, you better be.
Yeah. Yeah, fine, but I've searched everywhere. Mo ò rí nǹkan kan náà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, so and mo feel pé a máa broaden search wa nìyẹn.
Ẹ dúró ná, tí mo bá ṣe mistake, ó ti di ẹlẹ́ẹ̀kẹta ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ fi wá search inú ilé yàrá. The killer is out there and you are here wasting your time. Oh! Mo mọ ọdún tẹ̀ ń dà, ọdún àti fi lady yẹn sílẹ̀ ní àbí?
Aunty, ẹ máa ní láti calm down fún wa ni. Kó lè bá a dá làwa náà ń ṣe. We are looking for any trace of evidence to help us on this case. And whatever thing tá a bá ń ṣe náà, aunty, we have to be very, very careful. Kí aláṣẹ kó má bàa kú sí ipò ìkà.
Jóná, ta ni aláìṣẹ̀? The evidence is clear. Ó sọ pé màá pa mí lọ́kọ, ó lè ṣe. So what else do you want?
Calm down. Hey, calm down. We are working on it, please.
Okay, you're really working on it, I can see. Kí lẹ̀ ń wá o? Kí lẹ̀ tún wá?
Auntie, do you own this?
No. Èmi kọ́ mo ní earring ẹ̀.
Hold on.
Ah, dẹ̀ ní maid nílé, so I don't.
Bring it. Hold on, hold on. Ẹ wo dáadáa o. Ẹ sure?
No. Èmi kọ́ mo ní.
You know what? Keep this. Auntie, at this junction, àwa máa máa lọ. So I'm very, very sorry for any form of inconvenience. Ẹ má bínú sí wa. Tá bá dẹ̀ need yín again, a máa pè yín.
Ẹ wọ ẹjọ́, ẹ má kí mi. Ẹni tó pa ọkọ mi ni kẹ́ lọ wá. Ẹni tó pa mí lọ́kọ ni kẹ́ lọ wá. Ẹ rí wọn. Ẹ dúró, ta ló ní earring yẹn? That earring.
Àpọ́nsẹ́ òyìnṣẹ́.
Tó bá jẹ́wọ́ ló pa, báwo ni earring ẹ ṣe dénú ilé wọn?
Ó ṣókùn, ó rú ni lójú, ó rú ni lójú. Ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀.
What's wrong with you? No, I don't get this any longer. Kí ló ṣẹlẹ̀? Ah, no, ṣé wàá ní kọ́ lọ ní káwọ́ra ni? I don't get this any longer. Kí ló ṣẹlẹ̀? You know what? I want to kill her. Ẹ máa tí ẹ mọ̀ pé wọ́n lè release babe yìí. Tí àwọn bá ní ẹ̀bẹ̀, so what are you telling me? Then let's know her the right way and stop all of this. Stop it!
Ilé lórí.
Yes!
Wọ́n ní kò wá sùnlé. Orí mi gbà mí o, ẹni tí ń ṣọ́ tí n kò rí, kábíyèsí dákun gbà mí o.
Inspector! Inspector!
Yeah. Torí pé ilé ayé ilé, yeah. Níbo la mọ̀ tábùrí ti ṣẹ̀ wá? Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ibi ti
Mo sir, with due respect, sir, I want Officer Bolu out of the case, sir.
Why?
Sir, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti sọ láti bẹ̀rẹ̀, personal connection Bolu ó ti ń cloud judgement ẹ̀. Sir, could you believe that Officer Bolu ó lọ attack suspect wa, ó dẹ̀ brutalize ẹ̀, sir.
Bólú.
Yes, sir.
Please get Bolu into my office right away. Right now, right now. Ah, irú nonsense wo nìyẹn? How come? Bolu, kí ni gbogbo rádaràda tán ló ṣe pẹ̀lú suspect yẹn?
Ah, sir, mo kàn try láti scare ni bóyá ó máa jẹ́wọ́.
You are trying to scare her. Trying to scare her. Ṣé tó bá fẹ́ scare suspect, ṣé o ti sọ fún leader of the team? Eh?
Rárá, sir.
No, sir. Let this be the first and the last tó máa ever ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn for any suspect. Huh?
I'm sorry, sir.
Ìjọ tí ẹ̀ bá tún ṣẹlẹ̀, máa yọ ẹ́ kò nù team tó ń ṣe investigation yìí.
Oh, sir, I'm sorry, sir. Irú ò ní ṣẹlẹ̀ mọ́. I will do my job better, sir.
Leave my side. Ah.
Officer, John court dé mi.
Báwo ló ṣe máa feel tí mo bá grant any freedom?
Ṣé òun wá federal? Well, let's be serious. John the court date mi.
Ṣé mo jọ aláwàdà lójú ẹ̀?
Èmi ọmọ kò ṣe má ní pẹ̀lú gbogbo experience tí mo ti ní àtàwọn iṣẹ́ tí mo ti ṣe, kò ń ṣerú ẹ̀ ló máa tọ́ ẹ pẹ̀lú brain mi. Tell me, ìjọ́ wo ni court day mi? Jẹ́ kí n mọ̀. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, tó jẹ́ kó serious, kí ni price freedom mi?
Nǹkan tó mọ̀ ń ṣe, iṣẹ́ tó mọ̀ ń ṣe dáadáa náà ló fẹ́ ṣe. Yes. Why escape? Pẹ̀lú lady tó wà ní cell B yẹn. Tẹ́ bá ti escape tó ti déta, you kill her and you kill Daramola.
Your partner?
Yes. And tó bá fi pé orí ẹ yí, pé o fẹ́ smart, tó fail assignment mo fún ẹ, I will look for you myself and I will kill you. Máa drug àwọn officers yẹn so that wàá lè ní access láti bọ́ta pẹ̀lú lady yẹn.
Ọmọ náà, babe. Ah! O ti ń cheat mi o.
Ṣé o mọ̀ pé mo kò ṣe máa sọ̀rọ̀?
Ajẹ́gbòrò ọkàn mi nìyẹn.
No.
Àṣejọ ọ̀kan náà.
Yep.
We are now one.
Of course, yes.
And two shall become one.
Yes, so very soon, baby. You like it?
Yeah, I do. I mean, how do you detect it, no? This is lovely.
Your whole surface one.
Yeah.
And because you like it, I'll get more of it.
Please do. Okay. Tètè wàá mọ nǹkan tó wà lọ́kàn mi.
Kí ló wà lọ́kàn ẹ̀? Anyways, before you say anything, can I get a kiss? It's okay.
Mo ti rọ́kàn mi.
Actually, what do you want to say? Hold on.
Ǹjẹ́ pé who is that? Babe, now come on, don't pick anything. Just
I'll be peace. You know what? Because it affects my thing. Work out of
we're having a nice time, man. Nobody should disturb us. Come on.
Babe, let me just pick it. Kò lè affect. Hold on, let me just pick.
Ah, you're stubborn, no.
Hello? Yeah, I can hear you, Mungbe. Ṣé o gbọ́ mi? Huh? How come? When? Okay. I'm coming to the office right away. Nísinsìnyí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan kù ni?
Babe, wọ́n ní prime suspect mi àti Palmer wọ́n ti escape. Right now, I need to go to the office.
Wait, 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 slow down jàre. Kí ni ìtumọ̀ gbogbo yẹn now?
This is not a joke.
Slow down, what's the meaning of this?
I have to go now.
We're having a nice time and you're leaving. Daramola. Ah, ẹ gbà mí, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Daramola. Ah, ẹ gbà mí. Ṣé mo lálàá ni? Daramola. Ah, this is unbelievable. We're here having a nice time and she.
How did this happen? A criminal and a suspect escape from our cell at the same time. Can you just explain yourself to me? I need an explanation from you, Bolu. Bolu, drugged in my station. How come?
Another thing, sir.
I just want every explanation from you.
I'm sorry to say this, sir. I think there is a mole in this office.
Mole.
Oh, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ yẹn. Ó dá gidi gan. Ó tiẹ̀ dá báyìí. Bólú, ó gbọ́ kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ yẹn? Wípé Anna ti escape lọ́dọ̀ yín. Báwo ni lady yẹn ṣe máa escape láàrin yín tẹ́ ẹ̀ ní mọ̀ sí? Ẹ́ Bólú, tó o lè gbàbọ̀dẹ̀ fún mi? Èmi blood sister ẹ. Ah, well, mo mọ̀ pé ẹ ti da bribe mi. I know that for sure.
Ah, sister mi.
Kí ni?
Sister mi, calm down. Ẹ máa calm down, ní sùúrù. We are still investigating how that girl escaped. Even our officers tó wà ní duty lọ́jọ́ yẹn, wọ́n ṣì wà under questioning right now.
Bólú, ìwọ ló ń pa. Ìwọ ló ń pa, etí gba bribe. The last time tí dáhùn wá sílé mi tó ti sọ fún mi pé aláìṣẹ̀ kankan kò lè kú sípò ọkà ni mo ti ń fura sí yín. Bólú, ìwọ, ìwọ.
Ah, sister mi, ah, hey, ẹ má worry, a máa mú, kò síbi tí Anna lè wọ̀ lórílẹ̀‐èdè ayé. A máa mú now, it's our job.
Ah, fine boy. Jọ̀ọ́ má bínú. Ṣé wàá pa? Ṣé ìbàdàn ló ń gbé?
Ẹ compound ni mo ń gbé.
God bless you. Jọ̀ọ́ dá amúnákọ́.
Ah, wọ́n wà òkè, wọ́n wà.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, kí ló kọ ẹ náà?
Túndé.
Túndé wàá ṣeré. Báyìí, ẹ̀ ń bless ẹ ọmọ ológun. Wọn náà fi ṣe fine boy. Lápá 100. You again? Kí ni problem ẹ? Kí ló ń wá kiri? Ah! Ah! Ìwọ bí ọmọ yìí. Ah!
Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ wí, mélòó la ó sọ?
Talk now.
Fi kórí ẹni kò níyọ.
Inspector Daramola has been killed.
Lásìkò ayé yìí.
Yeah.
How? Where? As in, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹni torí bá kó yọ, ṣóun ló yege.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé information yìí wà kind of sketchy right now. Ọ̀gá ló ní full details information yẹn lọ́wọ́.
So where is the boss now? Where is he?
Àṣeni ń bẹ nílé o,
Yeah, it's in the office.
Okay.
àṣeni ń bẹ lóko. Àfẹnitórí bá kó yọ, ṣóun nìkan ló lè yege. Èdùmàrè dákun, má jẹ́ ń jìn sọ́fìn ayé. Ohun tá a rí la rí. Ohun tá a mọ̀ la mọ̀. Ohun tá ò mọ̀ ayé. Ohun tá ò mọ̀ ṣàgbà wá.
Tá a mọ̀ la mọ̀. Ohun tá a mọ̀ la mọ̀.
Oh, fine. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Mo ti délé kí n tó realize pé mo gbàgbé báàgì mi sí bíbá. And Dáramọ́lá dẹ̀ ti lọ sí ọ́fíìsì tẹ̀ because òun wà ní night shift.
Oh, sorry for the stress. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣe, sister mi kan.
Ìyẹn kẹ tó bá rà kúrò àti dé Dreamland. Ó mọ̀ pé kí ìfojú rálẹ̀, then coupled with the stress tó là kọjá for the even èmi gan, I ought to have slept, but mo ń ṣe a couple of things. Pẹ̀lẹ́.
Okay.
Yeah, it's fine.
Sorry.
Oh, okay.
Let me get my bag. Okay. Yeah. I have to go.
Yeah.
Yeah.
Èmi gan, ó yẹ kí n ti sùn, but mo ń ṣe Zoom meeting pẹ̀lú àwọn foreign investors. Wọ́n ti wọ́n náà pè ní the best day mi. Just have to be.
Okay.
Ilẹ̀ ti ṣú náà, why tó ṣe pass night mi báyìí?
Yeah, you are right. Ó yẹ kí n lè sùn, but mo ní report kan tí mo láti draft lálẹ́. And again, I didn't come with my laptop. So
I will give you my laptop to use. That's my problem.
Just let me be going. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ má worry.
Eh? You can stay now. I mean, use my laptop. Security ẹ ló máa No, no.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ ná.
Babe, kí ló ṣe ẹ́ tó ń ṣe bí ọmọdé? Ó dẹ̀ ń kọ́ òun parẹ́, mò ń kọ́ òun parẹ́, ṣé mi handwriting? Look, your sister is sleeping. Nobody's going to know. Besides, I told you ẹ. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Ṣé mi fine ju boyfriend ẹ lọ? Jẹ́ mi dá ju boyfriend ẹ lọ. Gbogbo kíní tó ń gbé kiri, jẹ́ káwọn náà bẹ́ẹ̀ mọ bó ṣe lọ. Jẹ́ kí n máa tọ́jú ẹ, baby, tí ó dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó máa láì mi, kí ló ṣe ẹ́? Wọ́n ló kún wọn ló kẹ́nu.
Àṣeni ń bẹ nílé o, àṣeni bẹ lóko. Àfẹnitórí bá kó yọ, ṣóun nìkan ló lè yege. Èdùmàrè dákun, má jẹ́ ń jìn sọ́fìn ayé. Ohun tá a rí la rí. Ohun tá a mọ̀ la mọ̀. Ohun tá a mọ̀ ayé. Ohun tá a mọ̀ ṣàṣàbà wá. Ohun tá a mọ̀ la mọ̀. Ohun tá a mọ̀ la mọ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ohun tá a rí la rí. Ohun tá a rí.
Sister mi, mi ò mọ̀ mọ̀. Self defense lásán ni.
Ìwọ lọ́jọ́ mi wọ́n tún dá mi.
Madam, ṣe rí nǹkan tẹ́ ṣe ń sìn, I don't appreciate it. Ó yẹ kí ẹ mọ̀ pé ọ́fíìsì àwọn ọlọ́pàá lè wà. Ó ṣe ní láàánú pé àbúrò yín ló rán ọ̀daràn yìí kó lọ pa Anna. Ó dẹ̀ ti pa nítorí pé ó fẹ́ dojú ẹjọ́ rú kó má bàa fura sóun. But nítorí mo fẹ́ kẹ́yìn mọ bó ṣe ń lọ, kẹ́ lè mọ̀ pé àwa ọlọ́pàá dúró, à ń ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe, mo ṣe ní kan ránṣẹ́ pé yìí. But eléyìí tẹ́ fẹ́ máa wá ṣe ń sìn, ó kù díẹ̀ káàtó. Call me Officer Dúró. Officer Dúró. Good. Ẹ máa mú Bólú lọ sìn. Ẹ máa gba aṣọ tó wà lọ́rùn ẹ̀ yẹn. Ẹ dẹ̀ máa mú ọ̀daràn yìí náà, ẹ máa dá padà sínú iṣẹ́. Kẹ́ mú Bólú náà, kẹ́ fi sínú iṣẹ́. Yeah.
Depriyo.
Ohun tá a rí la rí. Ohun tá a mọ̀ la mọ̀. Ohun tá a Mọ̀ ayé. Ohun tá ò mọ̀ ṣàgbà wá. Ohun tá a mọ̀ la
Mo ti pàdánù ọkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí n tún pàdánù àbúrò mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí nǹkan bá ṣẹlẹ̀ sábúrò mi, ìyá mo nílé mi kan máa fọ́ mi tó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Madam, ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sábúrò yẹn, tí n bá ní kò bá mi nínú jẹ́, mo ń purọ́ fún yín ni. Ó wù èmi náà kó kúrò ní ìṣòro tó wà yẹn, ṣùgbọ́n kí n má purọ́ fún yín, ó ti kọjá agbára wa fúnra wa, nítorí ẹ̀sùn tán fi kàn, ẹ̀sùn tó lágbára ni. Murder náà fi kàn. So ìwọ̀nba làwa lè ṣe lórí ọ̀rọ̀ yìí, nítorí àwọn ọ̀gá titi wa náà tó wà lókè, wọ́n ti gbọ́ sí i. Ẹ wò ó, ìmọ̀ràn kan tí mo lè gbà yín ní pé kẹ́ lọ wá lọ́ọ̀yà, a very good lawyer, lọ́ọ̀yà tó sound dáadáa, kẹ́ dẹ̀ fi àdúrà máa tì fún un. Lágbára Ọlọ́run, bóyá a lè bọ̀ ńbẹ̀. Ó ti kọjá agbára wa.
DPO, ọmọ ẹ̀ṣọ́ ń pé ó ṣe ní nǹkan tẹ́lẹ̀ tún lè bá mi ṣe sí i. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ káàbúrò mi ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Níwájú Ọlọ́run àtèèyàn, tí nǹkan tí n bá lè ṣe sọ́rọ̀ Bólú bá wà, máa ṣe, máa ṣe. Ṣé bọ́mọṣẹ́ mi ni? Ó ti kọjá agbára mi ni, madam.
Ẹ̀bẹ̀ ní kábẹ́ òòṣà òkè kájàlè ibi kó má ṣe
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
nílé wa. Bí wọ́n pín ní tẹ́tẹ́ kọ́bọ̀ kò ní yẹ wá.
ẹ pẹ̀lẹ́.
Àjálù ibi kò ní wọlé wa. Níbo láyé yìí wọ́n
Ìwọ Ọlọ́run, má jẹ́ ká rí àdánwò tó máa ju ẹ̀mí wa lọ.
wá ń lọ?
Òun nìyẹn ń sìn.
Àfi kó rí ẹni
Wo wàhálà tó kó àwọn èèyàn ẹ̀ sí.
Àfi kó rí ẹni kò ní ọ. Sọ̀rọ̀ ohun tẹ́ mọ̀ lẹ́mọ̀. Ohun tá a rí la rí. Èyí tẹ́ ò mọ̀ ṣàgbá yín o. Ìrírí, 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 oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ohun tá a mọ̀ la mọ̀. Yeah.
Bolu, you see, I felt so bad for you. Inú mi ò dùn sí ẹ rárá àti rárá. Ìwọ tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún aráàlú, ìwọ la wá bá nídìí ìwà ọ̀daràn. Ó ṣe mí láàánú fún ẹ o. Let me tell you, ṣó rò bí gbogbo àwọn tá a máa ń tì mọ́lé, tá a máa ń gbé lọ sí court, tó máa ń gbàbẹ̀ dẹ́wọ̀n, ṣó rò bí gbogbo wọn ló jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn wọ́n ni? Ẹ kì í ṣe gbogbo wọn ló jẹ̀bi. Ọ̀nà tí wọ́n fẹ́ tọ̀ yìí ni criminal míì fẹ́ tọ̀ tó fi bá rẹ̀ ibi tó bá rẹ̀ yẹn. Kí ni nǹkan tó ń gbé tó ń gbìn, Bólú? Ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kí ló dé tó lè pe àwa colleagues ẹ sí àkíyèsí ká dẹ̀ ṣe normal and proper investigation about it? Ẹ tá a bá dẹ̀ rí i pé lóòótọ́ àti lódodo nǹkan tó ṣe, bóyá bó ṣe sọ ló ṣe ṣẹlẹ̀, ìjìyà máa mọ níwọ̀nba. Èyí tó fi fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ́ o fẹ́ bo nǹkan tí ò yẹ kó bò. Wo ibi tó ti bá rẹ̀, wo nǹkan tó dì, wo nǹkan tó fà sí ẹ lọ́rùn sí. Táwọn ò lágbára láti yí padà àfi tó bá délé ẹjọ́.
Kò sí nǹkan táwa lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn àfi tó bá délé ẹjọ́. Ní tó yẹ pé ìwọ fúnra ẹ mọ irú ìjìyà tó máa ń dá fúnra ẹ tó bá ṣerú ẹ̀ṣẹ̀ báyìí. Àìdá kán yẹgi fónítọ̀hún ọ̀ ẹ̀wọ̀n gbére. Àyàfi tó bá ní lọ́ọ̀yà tó kóṣùwọ̀n tí mo dẹ̀ mọ̀ yí pé a lè díẹ̀ fúnrú lọ́ọ̀yà bẹ́ẹ̀, àfi tọ́lọ́hun bá wà lẹ́yìn ẹnìkan ṣoṣo. Ọlọ́run ò dẹ̀ ń sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò ní sí lẹ́yìn alábòsí láéláé. Ìdí tó fi kó rẹ sí wàhálà yìí, mo rò ó, mo rò ó, mi ò ríro. Bólú, mi ò ríro. Ẹ wò ó, ó ní ìdí tí fi pe ẹ̀yin náà sí bí. Ìdí tí mo fi sọ pé mo fẹ́ kẹ́yin náà wà lórí ìdúró tí bá ń bá Bólú sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ fi títí ẹ̀ ṣe àríkọ́gbọ́n. You guys have to be very, very careful in your decision making. So, eléyìí á jẹ́ ẹ̀kọ́ fẹ́yin náà. Nǹkan tí mo ní kí n sọ fún yín ò jù bẹ́ẹ̀ lọ. You can go, return out to.
Sir, I just have one or two to say, sir. Sir, mo understand pé she has done an atrocity and nǹkan tó ṣe is a stain to the force and to everybody. But sir, àwọn Yorùbá náà ló máa ń pa lówe. Wọ́n ní ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Tẹ́nitẹ́ni tàkísà ń tààtàn. She is part of us. Yeah, she has done something wrong. Very, very bad. But sir, èmi kàn ń bẹ̀ yín, sir. If you can tamper justice with mercy on her, I understand. We need your support to help her out. You understand what I'm saying, sir? Please, sir.
Tamper justice with mercy. Dúró. Ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀ ẹbí. You can see me later. Hmm? You people can go. Ẹ ti gbọ́? Yeah. Yeah.
I have something to say, sir.
What?
I want to reason, sir.
Why?
Yes, sir. It's for personal reason.
Okay. I will do the needful. You can go.
Ìrírí oríṣiríṣi. Ìrírí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ló ń ṣẹlẹ̀ láyé yìí. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ wí, mélòó la ó sọ? Àfi kó rí ẹni kò níyọ nínú lásìgbò ayé yìí. Ẹni torí bá kó yọ ṣóun ló yege. Torí ọ̀tá ń bẹ nílé, ọ̀tá ń bẹ lóko. Yeah. Ìrírí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àṣeni ń bẹ nílé o, àṣeni ń bẹ lóko. Àfẹnitórí bá kó yọ, ṣóun nìkan ló lè yege. Èdùmàrè dákun, má jẹ́ ń jìn sọ́fìn ayé. Ohun tá a rí la rí. Ohun tá a mọ̀ la mọ̀. Ohun tá a mọ̀ yẹ. Ohun tá a mọ̀ ó ṣàgbà wá. Ohun tá a mọ̀ la mọ̀. Ohun tá a mọ̀ la mọ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ohun tá a rí la rí. Ohun tá a rí. Ohun tá a mọ̀ la mọ̀. Àlọ́ ohun tá ò mọ̀ ṣàgbà wá.
Òkè ọ̀kẹ́rẹ́ bọ́dẹ̀ bàdẹ̀ gbó títí títí yóò rọ kẹrẹ tó súnké.